Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ṣé gbogbo wa la tún ti gbọ́ latest one? Ẹ tún ti gbọ́ ohun tí Sultan of Sokoto sọ nípa àwọn ọmọ Yorùbá. Hey! E shock me o. Sultan of Sokoto ti sọ̀rọ̀ o. Alọ́rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé mo ṣe program kan some days ago. Ẹ̀yin èèyàn, mo ní àwa Yorùbá, tá a bá ti lè sọ nǹkan báyìí, láàrin ìṣẹ́jú kan sí kejì àti bọ́lẹ̀ bẹ̀. Kódà program tí mo sì ṣe ní ìjẹta, live show tí mo ṣe ní ìjẹta, mo sì sọ ọ̀rọ̀ yẹn níbẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ òun ni Sultan of Sokoto wá gbé síta ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ tí mo dẹ̀ lè prove ẹ̀ wípé yes, mo ti sọ, tí video evidence ẹ̀ wà lẹ̀. Program tí mo ṣe, mo sọ níbẹ̀. Mo tún ní weakness. Ó ní ìyá lálùbáríkà mi kan kọ́ ló jẹ́ rí wọn pẹ́tajọ máa ń sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ yẹn fún àwọn náà nígbà tí mo sọ fún wọn wípé àwa Yorùbá, tá bá ti lè sọ̀rọ̀ díẹ̀ báyìí, àti bọ́lẹ̀ bẹ́ẹ̀. Mo wá sọ ọ̀rọ̀ kábíyèsí ọba Ìpẹ́tùmọ̀dù. Mo lámàdẹ̀ gbọ́n kankan mọ́, wọn ò màdẹ̀ sọ kankan mọ́. Màmá mi yẹn, wọ́n fi yé mi wípé àwa Yorùbá à lè pẹ́ lórí ọ̀rọ̀ lọ títí, torí tá a bá pẹ́ lórí ẹ̀, ó máa di fracas. Òun ló fi jẹ́ pé táwa Yorùbá bá ti sọ, mọ̀ pọ̀ máa wo program, má mọ̀ pàwọn ni mò ń sọ pé tá a bá ti sọ ṣókí, àmọ́ mẹ́nu kúrò bẹ́ẹ̀, torí à ṣe fracas. Àìwá ṣe fracas wa, ká wá sọra wa di fracas sí Fúlàní lọ́rùn nílùú Nàìjíríà, ká wá bá wọn pò ó kó nípọn dandan kíyà má bá jẹ wá, kó má bá jẹ ìran wa. Àìṣe fracas wa, ẹ gbọ́ ohun tí Fúlàní sọ nípa wa. Ẹ wá gbọ́ ohun tí Sultan of Sokoto sọ. Ẹ wá gbọ́ nǹkan tó jáde ní ìgboro ẹnu Sultan of Sokoto. Ọmọ Yorùbá market, tí nǹkan bá ṣẹlẹ̀, tí Yorùbá bá ti sọ ṣíkíní báyìí, wọ́n ti kúrò ńbẹ̀. Ẹ sì mọ̀ wípé kíkúrò ńbẹ̀ wa yẹ, òun ni kọ́kọ́rọ́ táwọn ọ̀tá ń lò láti fi fìyà jẹ wá. Ẹ mọ̀ pé bọ́lẹ̀ ńbẹ̀ tá à ń ṣe yẹn, òun ni key point fún àwọn oníṣẹ́ ibi ìlú Nàìjíríà ní ẹnu Sultan of Sokoto. Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká lọ múra. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Èèwọ̀ ń bẹ lóko ló ń gẹ́. Tó bá délẹ̀ tán, gbogbo àwọn tá à ń wò láṣíwájú yẹn, wọ́n máa jápa, àní gbúrò wọn mọ́. Tó bá délẹ̀ tán, gbogbo wọn ìgbé àfẹ́wé wọn á nà pápá bora. Ibo lèmi àti yín fẹ́ nà pápá bà la fẹ́ gbà? Ìbéèrè, ẹ má bínú. Ibo la fẹ́ gbà? Báwo la ṣe fẹ́ ṣe tí à ní pàdánù àwọn tó wà special sí wa, tí à ní pàdánù àwọn èèyàn wa, tí àwọn ènìyàn wa ò ní fi orí ko? Báwo la ṣe fẹ́ ṣe? Ṣe rí gbogbo eré tá à ń ṣe lọ́wọ́ yìí, mo fẹ́ kí kinní kan máa ró lọ́kàn ọmọ Yorùbá kọlákọlá wípé àwọn Fúlàní, àmọ́ ibi tó máa gbà yọ sí wa, àmọ́ èròǹgbà wọn, àmọ́ plan wọn. Gbogbo èyí tí wọ́n ṣe, tí wọ́n fi èmi lókàn, tí wọ́n fi tọ̀ yìí, tó fi tù yìí lójú, tí wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ bí, tí wọ́n jókòó, tí wọ́n ṣe meeting burúkú, bí wọ́n ṣe máa finish ìran Yorùbá lábẹ́lẹ̀, ó ń tẹ̀síwájú o. Wọ́n ń ṣe meeting wọn tẹ̀síwájú, wọn stop. Ohun tó lè mú Sultan of Sokoto tó lè bọ́ síta, tó lè sọ̀rọ̀ eléyìí wípé Yorùbá ò kì í ṣe problem àwọn, nítorí statement yẹn lágbára. Ó ní nítorí tí Yorùbá bá ti lè sọ̀rọ̀ báyìí, within a week, Sultan of Sokoto tún fún wa lọ́sẹ̀ kan, ó ló ti tán nìyẹn. Kẹwàá yé wa lóde, àwọn ọmọ Yorùbá bá gbé wá, ẹ bá gbọ́ o. Sultan of Sokoto sọ wípé tí Yorùbá bá ti láwọn fẹ́ ṣe nǹkan, àbáwọn fẹ́ kinní kan àbí kinní kan, ó lọ́sẹ̀ kan ní, one week. Ó ní after one week, kò sọ̀rọ̀ mọ́. Ó ní so Yíbò gangan ni problem táwọn ní nílùú Nàìjíríà. Ó láwọn ló lágídí tí wọn kì í gbọ́, tí wọn kì í gbà, tó jẹ́ wípé tí wọ́n bá sọ wípé àwọn fẹ́ ṣe nǹkan, àwọn máa ṣe. Ó ní so therefore, ó better kí wọ́n release Yíbò kó kúrò nínú Nàìjíríà, kó kú àwa àti wọn, kó lè sọ Nàìjíríà di Islamic nation.
Ẹ̀rí pé gbẹnu tán, ẹ̀rí pé lè tún lẹ́tìgẹ̀, eléyìí tún bad gan lẹ́nu Sultan. Gbogbo ọ̀nà ni Sultan ṣáà ń gbà, gbogbo ọ̀nà ló gbà yọ sí ìran Yorùbá. Àwa dẹ̀ jókòó sójú kan, ẹjọ́ la rí àrà action, tọkítọ́kì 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 tọkítọ́kì. Owó YouTube lọ wá, kọ́ máa ju voice note ọ̀rọ̀ sínú group, kọ́ jókòó sí kọ̀rọ̀ yàrá bíi ti Lady K, kọ́ máa rojọ́ bí ìdí yọra mi kúrò bẹ́ẹ̀. Ojú gbogbo wa ló máa ṣe. Ọlọ́run ò ní jẹ́ ká learn in the hard way. Ọlọ́run ò ní jẹ́ ká learn in the hard way pẹ̀lú ọwọ́ tí Fúlàní máa gbà tó gbé bọ̀, pẹ̀lú ibi tó máa gbà yọ sí wa. Tó bá délẹ̀ tán, bí ìsíní kọ̀rọ̀ yàrá Nàìjíríà, kọ̀rọ̀ yàrá láì Canada mo wà, màá sọ pé ṣó tọ́, ṣé mi ò sọ, ṣé mi ìdí kẹ́ jẹ́ ká jí. Ẹ má jẹ́ ká dúró de anybody. Ẹ jẹ́ kí gbogbo wa dìde bí ọmọ ogun. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ní dìde warrior. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ní dìde ọmọlúàbí, ká gba ara wa lọ́wọ́ ẹ̀wọ̀n Nàìjíríà. Ká ṣe kí ni mo pè? Ká gba ara wa lọ́wọ́ wọ́n Nàìjíríà. Kò sí ohun tó burú bẹ̀ tá a bá dìde ní dìde akọni. Kò sí ohun tó burú níbẹ̀. Gbogbo èyí tẹ̀ pé ayé ní warrior wù warrior ha, àtẹ̀yìn tẹ lọ́ pé ayé yẹlẹyẹlẹ, ṣẹlẹ́yàmẹ̀yà yẹ wá ni? Ṣẹlẹ́yàmẹ̀yà la fẹ́ fi gba Yorùbá nation? Nígbà tẹ́yìn kan bá lẹ́yìn lẹ lè gbà, táwọn kan láwọn kan làwọn lè gbà, táwọn kan láwọn kan làwọn lè gbà. Ẹjọ́, orílẹ̀-èdè Yorùbá mélòó lẹ fẹ́ gbà? Ṣé iṣẹ́ yìí wá ní máa takora wọn? Ó máa takora wọn. Ẹ lè rọ́nà lọ, kì í ṣèpè, àfi tẹ bá fira yín ṣe ọ̀kan, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Yàtọ̀ sáwọn tó sọ pé wọ́n Nàìjíríà làwọn fẹ́ kú sí. Gbogbo èyí tí yèyí ti ṣí, tẹ́tí mọ̀ pé Yorùbá nation ní solution, tí ìyèyí ti ṣí, tẹ́tí mọ̀ pé àfi ká gba Yorùbá nation, òun ni the only solution, àfi ká ṣera wa lọ́kàn. Tẹ bá lọ ṣe pé èmi warrior rù, irú ẹ̀yin kan tẹ kóra yín jọ tẹ́lẹ̀ yìí na God, irú ẹ̀yin kan tẹ kóra yín jọ tẹ́lẹ̀ yìí làṣeyọrí ilẹ̀ Yorùbá, ẹ̀yin kan lẹ́yìn ní tẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Àwa kan dúró pàwa ní ti bàbá Akíntóyè, àwa sọ di party orílẹ̀-èdè kan ṣoṣo tá la fẹ́ gbà, sọ di party. Báwo la ṣe ní takora wa? Báwo ni iṣẹ́ yẹn ò ṣe ní díra wọn lọ́wọ́? Èmi ò ní bẹ́ẹ̀ anybody jà lórí ọ̀rọ̀ yìí, because ìjà ta ti ń jàbọ̀ látijọ́ yìí, kí ló bá dé? Ìbéèrè tí ó fàjà. Gbogbo ìta tí ń jàbọ̀ láti ìgbà yìí, ẹjọ́, èso rere wo ló so? Kí la gain? Kí la benefit? That is why tẹ́bi ò ní bẹ́ẹ̀ anybody jà ju wípé ẹjẹ́ àgbà Yorùbá nation. Ṣé tá a bá ti gba Yorùbá nation tán, tá ti wà ní one language, one country, ẹ tí country wa ti solid, tá ti ṣiṣẹ́, kíyà má jẹ àwọn àkàndá, kíyà má jẹ àwọn arúgbó, kíyà má jẹ àwọn ọmọ wẹ́wẹ́, àwa lè yẹ̀ṣẹ́ tira wọn gbà yẹn. Mi ò rán gúnṣẹ́, ṣùgbọ́n lọ́wọ́ yìí, I no go fight anybody. Ìbáwò yìí kẹ́ máa bú alára, kẹ́ máa bú ajérò lọ. Ìbáwò yìí kẹ́ lẹ́yìn kan lẹ́ lè gba Yorùbá nation, yàtọ̀ sáwọn Dúpẹ́ ká kọ̀ so àwọn yẹn máa bú wọn tí Jésù àfìdé ni. Ká gba Yorùbá nation gan, màá sì máa bú wọn. Kódà mi ní bú wọn Nàìjíríà, máa bú Dúpẹ́ àtàwọn kánkọ̀sì ẹ̀. Ẹ gbọ́, mi ní bú wọn Nàìjíríà, máa bú Dúpẹ́ àtàwọn kánkọ̀sì ẹ̀, because mission tiẹ̀ ló burú jù. Mission tiẹ̀ ó ṣe mission téèyàn lè overlook pé ẹ let go of Dúpẹ́ Onítìrí. Òun ló bá wa débi tá a dé yìí. Òun ló ṣe kíni ló bá wa débi tá a dé yìí. Tí ó àtìgbà tí Dúpẹ́ ti dé ló ti di wípé àwọn ọmọ Yorùbá tí wọ́n pera wọn ní wọ́n lè wọ́n ẹ̀ ní wọ́n Yorùbá nation ni wọ́n ti pín wẹ́lẹ́wẹ́lẹ́. Àtìgbà tí Dúpẹ́ ti dé, tó ti bẹ̀rẹ̀ báyìí, ló ti di pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pínra wọn. Àwọn kan tẹ̀lé ẹ ẹ ẹ ẹ Tẹ́bí Queen, àbí kí ló ti ń pè yá yẹ. Àwọn kan tẹ̀lé àwọn yẹn, àwọn kan tẹ̀lé na God, àwọn kan tẹ̀lé kiri kan, àwọn kan tẹ̀lé kiri kan. Wọ́n pínra wọn káàkiri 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 bẹ́ẹ̀. Àti Dúpẹ́ ti dé ní kíní yẹn ti ṣẹlẹ̀. So mi ò lè stop títẹ̀ yẹn, ṣùgbọ́n àwa ta pera wa ní Yorùbá, Yorùbá tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá tẹ́lẹ̀ yìí lẹ lè gbà, tẹ́lẹ̀ yìí lẹ mọṣẹ́ ṣe, tẹ́lẹ̀ yìí lẹ láwọn ọmọ ogun 1 billion, ẹ̀yin lẹ láwọn àwọn ọmọ ogun trillion. Ẹ jájọ sowọ́pọ̀ kájọ gbà kiri. Ẹ̀bẹ̀ líle ní kéèbẹ̀, because ohun tó ń bọ̀ lẹ̀ fún wa yóò dá. Bó bá délẹ̀ tán, tí bá wá rẹ́rìn, ẹ wàá máa gbé yàrá yà yín ṣe pé wà láyé pé láàrin kì í má gbọ́ rè. Owó lọ́rọ́ Lady K, because mo ti dàbọ̀ tó. Now, ẹgbẹ́ ohun tí Sultan of Sokoto sọ nípa àwọn ọmọ Yorùbá, tó bá jẹ́ pé ó dà bẹ́ẹ̀, kẹ́ lè mọ̀ wípé wọ́n ti kà wá kó dúró tì. Gbogbo ẹjọ́ tààrọ̀ yẹn, wọ́n ti yí mú sí wọn báyìí pé ọkọ̀ sọ̀rọ̀ lásán ni.
Wọn ò ní kan ṣe. Ẹ wá jẹ́ ká prove ẹ̀ fún wọn wípé a ní nǹkan ṣe. Yorùbá Nation, a fẹ́ dá dúró, no going back lọ́rọ̀ tó wà lẹ̀, whether they like it or not, a fẹ́ dá dúró. Ẹ jẹ́ ká prove ẹ̀ fún wọn wípé lè yóò ṣe ọ̀rọ̀ ẹnu lásán, eléyìí ò ṣọ̀rọ̀ one week lẹ́nu Sultan of Sokoto, wípé tí Yorùbá bá ti sọ̀rọ̀, one week ni ọmọ, let's go. Wàláì, àwọn people take wa for granted o, wọ́n take wa for granted o. Ṣé mo wípé a ti jàjà wípé no Sharia law, no Sharia law, no Sharia law, no Sharia law, àti bọ́lẹ̀ bẹ́ẹ̀. Meanwhile, àwọn dẹ̀ ṣe plan nǹkan wọn lọ lábẹ́lẹ̀. Àwa làwa bọ́lẹ̀ bẹ́ẹ̀. Àwa ta láàfẹ́ Sharia law láti rò pé òkè wa ti sọ o, ìyẹn ti lọ ní, àti bọ́lẹ̀ bẹ́ẹ̀. Àwọn sì ń ṣiṣẹ́ títí wọn lọ. Òun ló dífá fún àtẹ̀síta àtẹ̀jíṣẹ́ tí Sultan of Sokoto tẹ̀ wípé kó yọ̀ǹda àwọn Yíbò káwọn lè ráyè sọ Nàìjíríà the one religion, wípé àwa Yorùbá akéré abítí àbílò. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ nìran Yorùbá kéré ló bí tí ló bì lò lọ́dọ̀ Sẹ́ríkí, lọ́dọ̀ Fúlàní, lọ́dọ̀ Haúsá? Ṣé tòótọ́ la kéré, la bí tí la bì lò, tí Sultan of Sokoto fi lè sọ wípé one week ní gbogbo ariwo tá a bá pa, gbogbo ẹnu tá a bá jà, mo lè ṣe wú, mo lè ṣe yá, tá a bá sọ, ọ̀sẹ̀ kan ni, kò sí nǹkan kan mọ́, àti bọ́lẹ̀ bẹ́ẹ̀? Wàhálà, ó funny sí mi, ó funny sí mi. Ẹ jẹ́ àjọ débẹ̀. Ẹ má bínú o, ẹ má bínú tó bá ti bá vowel àrọ́mú pè tó bá ti bàdé o. Wọ́n ní breaking news: the Yorubas are not our concern. Our biggest challenge in Nigeria is the Igbo people. When an Igbo man decided to fight, ever the grass is not safe. But when a Yoruba man speak, he change his stand within a seconds and forget his word. Ṣé gbọ́? Wọ́n ní tí Yíbò bá láwọn fẹ́ jà, ifo kílẹ̀ má da, ọmọ àjàjà yẹn, kí gbó dúdú, kí gbogbo ẹ̀ ṣókùnkùn, wọ́n ní Yíbò máa jà. Sultan of Sokoto ló sọ bẹ́ẹ̀. Ṣé wọ́n rídìí wa ni? Wọ́n rídìí wa, wọ́n rídìí Yíbò, wọ́n mọ ibi tó ní kálukú wa ta weak sí, ta belong sí, wọ́n mọ capacity wa bó ṣe tó. Àwa ni ká wá proof fún wọn wípé ibi tó fojú sí ọ̀nà gbàbẹ̀. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá ni ká wá proof wípé ibi tẹ́ fi ojú sí ọ̀nà gbàbẹ̀. Kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe bíbí fẹ́ dìyẹ. Wọ́n ní tó bá jẹ́ Yíbò ló sọ wípé òun fẹ́ jà, ó máa ja ìjà yẹn. Wọ́n ní ṣùgbọ́n àwa Yorùbá, tá a bá ti lè sọ̀rọ̀, a máa change within one week. Láàárín ọ̀sẹ̀ kan, gbogbo àlẹ́ yẹn ó ti tán. Ẹ máa gbọ́, ẹ já continue. Wọ́n ní Nigeria has not be Islamic yet because the Igbo are involved. If you remove the Igbos from Nigeria, the country will become an Islamic state within a week. Ṣàgbọ́ṣẹ́. Wọ́n ní Nàìjíríà kò tí ì di Islamic nation. Wọ́n ní kò tí ì di Islamic nation nítorí pé kí ni? Àwọn Yíbò wà bẹ́ẹ̀. That is wípé àwọn Fúlàní wọ́n bẹ̀rù àwọn Yíbò ju àwa Yorùbá lọ. Ṣé wọ́n wà bẹ́ẹ̀ yẹ yẹyọ? Ẹ rí ìṣọwọ́ táwọn Yíbò tó fi ṣe wọ́n lọ́ṣẹ́ ní ilẹ̀ Yíbò. Ẹ rí bó ṣe ń pa àwọn màálùú wọn. Ẹ rí bó ṣe ń fọ́ọ̀lù àwọn nǹkan wọn. Bí wọ́n ṣe ń rọ ìbọn fún màálùú, bó ṣe ń rọ fún màálùú lọ́ rọ fún èèyàn náà o. Tí bá parọ́, ẹ máa já mi. Màá fún yín ní video evidence. Màá fún yín ní video evidence. Màá risk ẹ̀, màá play ẹ̀. Ẹ kàn bá mi like program yẹn, bá mi share. Kọ́ bá bring page mi down, because there are some things tó yẹ kó tẹ bá gbé sí YouTube, YouTube máa complain. But tó bá ti rí comment àti like táwọn èèyàn bá fi sí, wọ́n á mọ̀ pé kò wá scary, àwọn èèyàn like ẹ̀, wọ́n á release ẹ̀. Ẹ bá mi tẹ top up sí. Kí Fúlàní máa sọ wípé, kí Sultan of Sokoto máa sọ wípé Nàìjíríà ṣì wà kò tí ì di Islamic nation nítorí àwọn Yíbò, wípé tó bá yọ àwọn Yíbò kúrò bẹ́ẹ̀, within one week Nàìjíríà máa di Islamic nation. Kẹ wo ibi tí wọ́n ti fi ojú tí wọ́n ti fi pa wá rẹ́dí wípé àní action, àní kankan, ẹnu la níbi ìtajà kàrà. Gbogbo ẹnu wa náà kẹ̀dẹ̀rẹ́, ọ̀sẹ̀ kan ní àti mèṣù ọ̀nù àti dákẹ́. One week ní Àti mèṣù ọ̀nà àti dákẹ́, kò sọ̀rọ̀ mọ́. Within one week, àti dákẹ́ ẹnu wa. Òótọ́ dẹ̀ ló sọ. Ẹ lọ sí gbogbo ilẹ̀ Yíbò, ẹ lọ wo àrà táwọn Yíbò fi àwọn Fúlàní dá. Ara wo làwa fi wọ́n dá nílẹ̀ Yorùbá? Ṣebí Ondo State làwọn Fúlàní ya wọ̀tẹ́ tọ́pa èèyàn 20, èèyàn 20 ní newspaper lè gbé síta. Tẹ bá rí fídíò yẹn, tẹ bá rí fídíò yẹn, tí èèyàn bá jẹ orí ahun, á sunkún pé ṣáwọn ọmọ Yorùbá lọ ṣe báyìí, kí la ṣe fún wọn? Meanwhile, àwọn tó wà ní ìlú yẹn sọ wípé they are more than 40 tí wọ́n pa. Kò wá tán síbẹ̀ o. As at àná Tuesday, wọ́n tún ti lọ pààyàn lánàá place. Wọ́n tún send fídíò yẹn náà sí mi. Ohun tí ojú àwa Yorùbá Nation campaigner tí ojú wa ń rí, because tó bá ti lè ṣẹlẹ̀ báyìí, àwa tá gbé Yorùbá dání, tá jẹ́ speaker, gbogbo wa ní phone number wa ló wà lórí igbá. Owó làwọn èèyàn máa jù sí wa pé ẹ gbà wá, ó tuntun ti ṣẹlẹ̀ o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ bá wa pariwo síta o, ẹ bá wa ké sólóyè o, ẹ bá wa ké sí gbogbo àwọn ọmọ Yorùbá kó dìde, kó má sùn o. Tí ẹ bá rí àwọn videos bí wọ́n ṣe ń kun àwọn èèyàn, bọ́n ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa, ẹ̀rù Ọlọ́run á báyìí. Kò síbẹ̀ ṣe lè yọ ọ̀dájú abiyamọ tó, ẹ máa sunkún, ẹ máa sun ẹkún. Kò síbẹ̀ ṣe lè sọ wípé ẹ ní ìgboyà, ẹ strong tó. Tí ẹ bá rí àwọn videos yẹn, ẹ máa ké. Ìjẹ́wọ́ bí ìyálà ìyá babaláku Fúlàní dá kó lọ sí ilẹ̀ Yíbò, kó lọ dánrú ẹ̀ wò nígbà tí ìṣepò fẹ́ kú ẹ́? Ṣé wọ́n bí Fúlàní ire kí Fúlàní lọ sí ilẹ̀ Yíbò kó lọ dán irú ẹ̀ wò, irú nǹkan tó ń dánwò fún àwa bíbà, bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá, kí wọ́n dẹ̀ ya wọ Ondo State, Ondo State támọ̀tẹ́kùn wà, tí gbogbo ẹ̀ wà, tí igbá wà, tí kòkó bàbá ṣàṣù wà, kó dẹ̀ pa àwọn èèyàn lọ ní ìpakúpa bẹ́ẹ̀ yẹn lóògùn mọ́júmọ́? Àṣàtàdán bí nǹkan tún ṣe ń ṣẹlẹ̀ ni wọ́n tún ju fídíò ẹ̀ sí mi. I was like, "What is this, my God?" Ní àná Tuesday, bí ibi ṣe ń ṣẹlẹ̀ báyìí ni wọ́n sáré ju fídíò ẹ̀ sí mi pé Lady K, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n wá pa wọ́n láago 2 ọ̀sán o. I was like, kí ni mo lè ṣe sí? Ṣé wọ́n lè lọ dánwò ẹ̀wò nílẹ̀ Yíbò? Ṣé wọ́n bí wọn dá bí wọ́n ṣe ń jẹ oko? Ìjẹ́ gbọ́ pé wọ́n jẹ oko bẹ́ẹ̀ mọ́ ní ilẹ̀ Yíbò? Bí wọ́n ṣe ń kidnap àwọn èèyàn, ìjẹ́ ẹgbẹ́ ẹ̀yọ́ ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká jọ bára wa sòótọ́ rọ̀. Ìjẹ́ gbọ́ wípé wọ́n kidnap èèyàn bẹ́ẹ̀ mọ́ ní ilẹ̀ Yíbò? Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Bí wọ́n wá ṣe ya wọlé tí wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa, ìjẹ́ ẹ gbọ́ wípé wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀ ní ilẹ̀ Yíbò mọ́? Àwọn Biafra ní sójà, àwọn sójà ti wádà orúkọ mi. Àwọn Biafra ní warriors, àwọn warriors ti wádà. Àwọn tó tún wá dúró nídúró akọni, tó jẹ́ ọmọ kan tí wọ́n dúró nídúró warrior, kí lẹ tún ṣe fún wọn? Ṣebí ṣe lẹ ń fi ibi sún olóore wọn? Ẹ mọ bẹ ṣe fi ibi sún Sunday Igboho tó ní ohun tó lè mú àwọn ọmọ Yorùbá tó lè dìde ogun ti Sunday Igboho, tó lè gbé ogun ti Sunday Igboho, tó lè dìtẹ̀. Ṣé yẹn làwọn tó wá jẹ́ ọmọ ọkọ warrior tí wọ́n wà lẹ́yìn Sunday Igboho ni wọ́n ní fọwọ́ lẹ́rọ́ báyìí kan máa wò pé ohun tó mú yín tẹ́ lè ṣe lè fún ẹni tó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ tí gbogbo ayé rí, tó jẹ́ pọ́lọ́wọ́ ni ò gba ẹ̀mí ẹ̀, kò sí ohun tẹ́ ẹ̀ ní ṣe fún àwọn náà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹyẹ yòó tí bá parọ́, ẹ máa dé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wá sọ bẹ́ẹ̀. That is why tẹ́ ẹ̀ rí wọn níta. Àwọn tó tún wá sọ wípé òkè àní wo tọ̀rọ̀ ẹnu ẹ̀yin ọmọ Yorùbá o, nítorí ìran wa là ń ṣe é fún arẹ́dí àti ṣe ìjẹ́ tún dìde láti sponsor wọn. Ṣé owó tí wọn ò tí ì rí fi jẹun, ṣòwò ló fẹ́ fi sponsor ara wọn? Ìbéèrè ni mo wá béèrè, ẹ má bínú o. Pẹ̀lú bí Sultan of Sokoto ṣe take wa for granted, Yorùbá, ẹ jẹ́ káwa fúnra wa kàn máa jòkó, bó tiẹ̀ jẹ́ 10 10 minutes, kí each person kó máa fi ṣe àṣàrò lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ nínú ilé ara ẹ̀ without anybody concern, láì ṣe wípé ẹ wo show anybody. Show tẹ́ ti wò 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 wò, ó ti tó láti fi create awareness kẹ́yìn fún ara yín, kẹ́ máa fi ṣe kíni, kẹ́ máa fi create awareness fún ara yín lójoojúmọ́. Ó ti tó kẹ́ máa fi ṣe àṣàrò fún ara yín lójoojúmọ́. Ó ti tó, láì ṣe kíni, láì bá ẹnikẹ́ni sọ kankan mọ́.
Níbi tí gbogbo ẹdẹ dúró yìí, ojoojúmọ́, every blessed day ni wọ́n pa àwọn èèyàn. Ojoojúmọ́, every blessed day ni wọ́n ṣe àwọn èèyàn lọ́ṣẹ́. Ojoojúmọ́ ni olóko ò lè roko, olódò ò lè rodò. Ìyà ti pọ̀ jù fún àwọn èèyàn. Ẹ wo three quarter gown ni ó ṣe sọ́mà, ó lọ party owó ni. Tá bá wá wí tó èyí ní Lady K polówó ọjà, ìní polówó. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe voice note fún mi, ẹ rí pé mo ráyè títí láti bí ìjẹta ń sìn tí mo fún yín lésì díẹ̀díẹ̀, torí mi mọ́ tó máa bá mi gbọ́ bùkátà nínú yín tẹ́ ẹ̀ bú mi pé mo polówó ọjà. Bí ìsìnmọ́ tí mo gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tí mi ò fi lè ṣiṣẹ́ mọ́. Nígbà tá à ṣiṣẹ́, ẹ̀ bú wa, ẹ lọ wá ṣẹ́ṣe owó YouTube lẹ́jọ̀kọ́ tì. Mo dẹ̀ tún jẹ́ yé yín pé mi ò jòkó tówó YouTube. Ikú ló mẹ́ja kákò, condition ló mú crayfish. Bẹ́ẹ̀ ni mo tún bẹ̀rẹ̀ ọjà, tún bú mi. Gbogbo yín tẹ̀ bú mi, ẹ̀yẹ èèyàn, wọ́n bú mi o, wọ́n ní mò ń tajà, pé mi ò ṣe Yorùbá Nation. Èmi ò gbọ́rọ̀ eléyìí o. Kẹ́ bá wà ọmọ Yorùbá rẹ̀ náà nìyẹn. Nígbà tí ì tí bẹ̀rẹ̀ ọjà, ọlálápá má ṣiṣẹ́ ni mí. Yorùbá Nation mo jòkó tì, Yorùbá Nation mo fi jẹ, mo fi mu. Mi ìsìnmọ́yé tó fún mi nínú Yorùbá Nation. Àánú Ọlọ́run ni mo fi live. Mo tún bẹ̀rẹ̀ ọjà, wọ́n tún mú mi bú. Voice note pọ̀ yẹn, ó yapa. Àwọn tí ó lè ṣe voice note tó tẹnu bọlẹ̀ lẹ́yìn, gbogbo ẹ̀ ni mò ń gbọ́ with evidence, with evidence. Èmi gan wà ní group gan, wọ́n sọ sínú group, wọ́n bú mi bẹ̀ pé ṣọ́ọ̀tì Lady K dẹ̀ ṣe ọjà ló fi ń tà, kò ṣe Yorùbá Nation, kò ṣe program mọ́. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé mo tún jẹ̀bi pé mo ṣiṣẹ́? Tí ìbá ṣiṣẹ́, ta ló fẹ́ bá mi sanwó ilé $2,250 lóṣù? Ta ló fẹ́ bá mi san $2,250 lóṣù? Ta ló fẹ́ bá mi san? Ẹ wá ra aṣọ. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká jẹ́, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Gbogbo ìlọkulọ rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fi rẹ́ wa lára ní ilẹ̀ Yorùbá, wọn ò lè bá wọn dánwó ẹ̀wò nílẹ̀ Yíbò. Wọ́n ti rí action. Sultan of Sokoto ti rí action àwọn ọmọ Yíbò. Ó ti rí wípé yes, wèrè gidi làwọn eléyìí, àwọn eléyìí ò nice. Ó ti rí ìwé tó fi rí àti wípé no, wọn ò kàn fi ẹnu lásán, wọn ò fi gba Biafra nation. Àtijọ́ ta ti pariwo Yorùbá Nation, Yorùbá Nation, láti ìgbà tá olórí kórìíwọ́ Nàìjíríà tí wọ́n ti lé Sunday ọmọ Adéyẹmọ, ìjà tún rí action mọ́. Action tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ yìí kan tún bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Action dẹ̀ ló lè ṣe, ẹnu ò ṣe. Bẹ́ẹ̀ ṣe bú Kóyìkí lẹ́ bú ẹ, kí ló ti pè Májàsọ́lá pẹ̀lú iṣẹ́ ribiribi tí Kóyìkí ṣe báyìí, ò ní sùn, kò ní wo. Mi ò mọ bíyàwó ilé wọn ṣe ń gbádùn wọn. Bẹ́ẹ̀ bá dórí social media láago 2 òru, ẹ̀ bá Kóyìkí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dórí Facebook láago 1 ọ̀sán, ẹ̀ bá Kóyìkí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá débẹ̀ láago 8 alẹ́, ẹ̀ bá Kóyìkí bẹ́ẹ̀. Lórí kíni? Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. No retreat, no surrender, let's remain focused, let's remain focused. Focus ti wá focus báyìí o. Sultan of Sokoto ti fi wá pa o. Ó ní ta bá ti sọ̀rọ̀, a lè múṣẹ́, ẹnu lásán là ń tà bú ọbì. Ṣé kí n fi wá ṣe yẹ̀yẹ́? Á lè dùn wá díẹ̀. Ẹnu là ń tà, Yorùbá ò lè, Yorùbá ò lè. Ọmọ Yorùbá ò lè, ẹnu là ń tà. Ọmọ Yorùbá ò lè, ẹnu là ń tà. Kí ni Yorùbá ń ṣe? Ẹnu là ń tà. Ọmọ Yorùbá ò lè, ẹnu là ń tà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Tó bá dùn yẹn, má bínú o. Ṣẹ́rí tí a bá bára wa jà, ká tutọ́ síra wa lójú, a nímọ̀ tó ń ṣe òtítọ́. This is the right time tó yẹ ká jẹ́ kó yé Sultan of Sokoto yí pé ibi tó fojú sí ọ̀nà gbàbẹ̀. We can do and undo. Ohun tí Yorùbá bá ṣe, Yíbò ò lè ṣe. Ẹ jẹ́ ká prove ẹ̀, ẹ jẹ́ ká show wọn. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Sultan of Sokoto, wàá rọ́wọ́ ọmọ Yorùbá. Gbogbo yí ẹ̀ ṣe ẹrú Yorùbá gbẹ̀yìn ni láṣẹ Èdùmàrè. Ẹ wá ra aṣọ ọdún yóò yẹ o. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ ọdún.
Ẹ wá ra aṣọ o, àṣeyí ṣàmọ́dún. Ọtí láṣọ mò ń tà, aṣọ ni mò ń tà, ọtí láṣọ ni mò ń tà, aṣọ ni mò ń tà. Tí ìbá taṣọ, kí ni mo fẹ́ jẹ? Kí lọmọ fẹ́ jẹ? Kí lọmọ fẹ́ jẹ? Kí lọmọ fẹ́ jẹ? Ṣọmọ ò ní jẹun ní, ṣé mi náà ò ní jẹun ní? Àfi kí n ta ọjà kí ìyá lè jẹ, àfi kí n ta ọjà kọ́mọ lè jẹ, àfi kí n ta ọjà kí rówó lé san, àfi kí n ta ọjà kí sanwó alájẹmásùn, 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 kọ́múlé láńtà, kọ́múlé láńtà. Wá ra aṣọ. Ẹ wá ra aṣọ, aṣọ ni mò ń tà. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, aṣọ ni mò ń tà. Ẹ wá ra aṣọ. Yes, èwo ní ká display? Èwo ní ká display? Aṣọ là ń tà. Èwo ní ká ṣó yín? Aṣọ là ń tà. Kí ni Lady K ń tà? Aṣọ ni mò ń tà. Kí ni mo lè ké? Mo fẹ́ kọrin. Kí ni Lady K ń tà? Aṣọ ni mò ń tà, aṣọ ni mò ń tà. Ṣé Kàǹpálà lẹ fẹ́ àbí àdìrẹ ni? Èwo lẹ fẹ́ ń bẹ̀? Ṣé léèsì ni àbí aṣọ òkè? Èwo lẹ fẹ́ ń bẹ̀? Ṣé léèsì ni? Ah, mo like aṣọ yìí o. Ó wà moderate, three quarter. Wow, this is beautiful. This is beautiful, beautiful. This is beautiful. Ah, beautiful. Àdìrẹ ni o. Ṣé ti rí three quarter? Ẹ̀yin tẹ́ bá ní di three quarter gown tẹ́ lè lọ lọ sí party, ẹ lè lọ lọ sí ibi iṣẹ́ this summer time. Ẹ need something simple tẹ́ lè wọ̀. Ẹ wo ohun nìyí, very beautiful. I have another design. Ọkàn mi ò dé wá lọ bẹ̀ ṣàbádẹ́ tí wọ́n bá màmá tí mo bá kó aṣọ wá ṣẹlẹ̀ ní bá dẹ̀ tí bá wọn fi kọ́ ẹ̀ sí. Another colour tún ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Aṣọ là ń tà o. Aṣọ, aṣọ, aṣọ. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ẹ pè mí sórí aago, ẹ pè mí, ẹ pè mí o. Mi ò ṣe kò gbà, mi ò ṣe kò gbà. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ, fine fine wears, àwọn aṣọ tó mú yes. Àwọn aṣọ tó fine, tó wà pa, àwọn three quarter. Kò sí iye tẹ́ ní lọ́wọ́ tẹ̀ ní raṣọ lọ́wọ́ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ àwọn aṣọ tó mú yes gidi, ó wà available. Ẹ pè mí lórí aago. Ẹ ṣeun gan. Ẹ má wàá gbàgbé ẹ. Product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ lè ṣe dáadáa, ẹ má jẹ́ kí wọ́n lọ fìyàwó yín ṣe truth or dare o. Truth or dare, ìyàwó yín lọ nìyẹn o. Ẹ wo agbójẹ̀dí, agúnmu jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal. Agúnmu jẹ̀díjẹ̀dí, jẹ̀díjẹ̀dí tó wà pa, tó ń ṣiṣẹ́ gidi tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Agúnmu wà, àgbo wà. Bákan náà dẹ̀ ni wọ́n lóògùn diabetes, wọ́n ní oògùn manpower, oògùn manpower tó ń ṣiṣẹ́ dáadáa. Iléeṣẹ́ TL Natural Herbal wọ́n ní. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìyàwó yín ó ti ń complain, tẹ́ bá ti ṣẹ̀kan báyìí, that is the end. Ẹ lè ṣe méjì, ẹ lè ṣe mẹ́ta, mo fi ọwọ́ ìsọ̀yà fún yín, ẹ máa ṣe 10, ẹ máa ṣe 100. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ń wò pé èjì ni, ẹjọ́, mo fi Elédùmarè bẹ̀ yín. Wọ́n ní dánwò ló bìyà ọ̀kẹ́rẹ́, ẹ tiẹ̀ dánwò náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò pé à èjì ló fà á tí mi ò fi lè ṣe dáadáa mọ́, I'm above 60, I'm close to 70, I'm close to 80. Ẹ̀yin daddy mi, mo fi ọwọ́ ìsọ̀yà fún yín, ẹ máa ṣe bíi tìgbà èwe. Tí ẹ bá ra àgúnmu, ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run kẹ́ wa ní Áfíríkà pẹ̀lú ewé àti egbò. Ọlọ́run fi ewé àti egbò, Ọlọ́run fi kẹ́ wa. Tí ẹ bá lo àgbo gidi, gbogbo ara tẹ́ rò pé ó ti kú yẹn, ara yẹn máa dìde. Bàbá 90 years ń bímọ lábúlé tí ò sì ṣe ọmọ àlè, tí wọ́n fi àwọn àyọ̀ǹgẹ̀ tẹ́sí mọ́ gbọ́ táwọn ọmọge yẹn máa sọ pé àyìn lè fi bàbá ṣeré o, ìyìn lè fi bàbá ṣeré. Kí ló mú tó lòun ò lè fi bàbá ṣeré? Bàbá tó wà lábúlé kò lówó tó gbé fún un. Bàbá ń fún ní okó dáadáa ni, bàbá ń do gidi, bàbá ń gbọ́ mi sí mọ́jọ ẹ̀, bàbá ò fi para. Kí ni bàbá ń lò? Wọn ò lo tablet o, wọn ò drug ara wọn, wọn ò gba abẹ́rẹ́ o. Àgúnmu ni wọ́n ń lò, àgbo, àgbo ni wọ́n ń lò, ewé àti egbò tí kò dẹ̀ ní any side effect kankan.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé yes, ẹ kì í lè tẹ́yàwó yín lọ́rùn, ẹ kì í gbádùn sex dáadáa, ẹ pè mí or kẹ́ text mi lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Ẹ wá ra product níléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ṣe kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Àgúnmu man power, ẹ wo nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n lóògùn diabetes náà, wọ́n ní ti jẹ̀díjẹ̀dí, wọ́n ní ti man power, wọ́n ní ti flat tummy. Gbogbo ẹ̀yin tí ikùn yín bá tóbi, gbogbo ẹ̀yin daddy tó jẹ́ wípé ikùn yín ti tóbi, ikùn gan ló ṣòjòrò fọkùnrin mi tí ó jẹ́ kó lè tẹ́ kọlẹ̀. Ikùn ló ṣòjòrò fún ìyá mi tó yẹ pé wọn ò lè ká wọn mọ́ra dáadáa, kó fún wọn jẹ gidi, kó gbé wọn débẹ̀. Ẹ wọn ò lè ṣe jókòó léṣo, ikùn ti pọ̀ jù. Wọn ò lè ṣe doggy, ikùn ti pọ̀ jù. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ṣe aago 60, aago 90, tó jẹ́ pé ikùn ń disturb yín, àbí nǹkan ọmọkùnrin yín kéré ni ò jẹ́ kó lè kọlẹ̀, tẹ́ bá fẹ́ ṣe aago 90, kò lè kọlẹ̀ mọ́, àfi ṣùgbọ́n gan kò kọlẹ̀ ẹ, àfi bí ìgbà tọ́jú carrot tọ́jú sínú kànga. Tó gbọ́ ẹ̀yin tẹ́ bá wà nínú condition bẹ́ẹ̀ yẹn, ẹ wo, kò ń ṣe nǹkan tí kò ní solution, ó ní solution. Ewé àti egbògi lẹ máa lò. So ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TM Natural Herbal. Gbogbo nǹkan yẹn ó máa disappear. Mo ṣáà ń gbọ́ tá láàmú kan dún, ó máa disappear, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. So bó ṣe jẹ́ ní ojú òní tí ẹ má dé gbàgbé African food lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, set of jewelries lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo àwọn nǹkan tẹ́ bá fẹ́, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Ẹ ní ever ever regret wípé ẹ rajà lọ́dọ̀ Lady K. Mo láwọn damask tó fine. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tún ṣẹ̀ṣẹ̀ patronize gbogbo àwọn nínú stock tí mo ẹ̀ṣẹ̀ kó wọlé. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin wonderful mummy mi. Ah, ó tẹ̀lé ìyá mi kan lamẹ́ríkà, mo tún ṣẹ̀ṣẹ̀ bá wọn send ọjà. Mama mi ìmọ̀ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ìjọ mi lójú yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń support mi. Kì í ṣe aṣọ nìṣòro yín, ẹ kò fẹ́ help mi ní kí n lè jẹ́ èèyàn. Àwọn ọmọ tí yín náà jẹ́ èèyàn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ wá ìṣubú fún èmi Lady K Àyọ̀ká, àwọn ọmọ yóò ní ṣubú o, àwọn ọmọ yóò ní kọsẹ̀ o. Gbogbo ẹ̀yin adviser mi, gbogbo ẹ̀yin tẹ́ máa ń check on mi, ẹ̀ my daddy nílùú South Africa, ẹ ṣé gan. My daddy lamẹ́ríkà, ẹ ṣé gan. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀mí ò fẹ́ dárúkọ yín ni. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ gan lọ́wọ́ yín, gbogbo yín pátápátá. Lady K, mo ní check on you ni o, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lady K, mo fẹ́ rajà ni o, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lady K, àdúrà àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àdúrà tí yín náà gbà, gbogbo yín tẹ́ ẹ fàdúrà náà ràn mí lọ́wọ́, thank you so much. Ẹ ṣeun gan ni, ojú òní tí yìí o. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tẹ notification bell. Bákan náà làwọn jewelries wa, àwọn set of jewelries tó fine dáadáa. Yes, àwọn tó yẹ kó tẹ bá gbé lura tán, gold láyé wa pé ó wà available. Ẹ ṣé gan, ó dàbọ̀.